Ah, eh? Ah, Ọlọ́run, Ọlọ́run. Chance kan rèé, Ọlọ́run. Yé, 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 ọ̀rá tì. Ah, ó dùn. Chance rèé o, chance rèé o, mi gbọdọ̀ lose ẹ o. Tí bá lè rí lè ṣe, mo jẹ lọ nìyẹn o. Àǹtí Anífowóṣe, Àlímọ̀ Ṣadé àti Ẹniọlá, mo dé tán. Ah, Ọlọ́run jẹ́ ó bọ́ sí o, jẹ́ n successful kí n lọ rí kí n bọ̀ rí o. Ah, Ọlọ́run ṣọ́ mi lọ. Ah, Ọlọ́run, tó bá dún, tó bá dún, máa pa ẹ́. Ah, Ọlọ́run ṣàánú mi, tó bá dún, máa pa ẹ́ níṣẹ́. Wàláì, Ọlọ́run ṣọ́ mi lọ, ṣọ́ mi bọ̀. Ọlọ́run ṣe. Ah, tó bá dún, tó bá dún, tó bá dún. Yé, tèmi bá mi. Yé, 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 yé. Alákòóbá dẹ̀ lọmọ yìí. Tèmi bá mi.
Bọ̀dá mi. Sweet tó wà lọ́wọ́ ọmọ yìí dà?
Sweet ẹ̀.
Sweet ẹ̀ kò ṣe fẹ́ kó ti ké.
Àmì bá ṣe lé ní.
Eré wo lẹ bá ṣe?
Wọ́n jìjì.
Ṣe fẹ́ kó ti ké? Ẹ jẹ́ wọ́wọ́ ni. Ṣe fẹ́ kó ti ké? Bọ̀dá mi.
Báyìí.
Ojú kòkòrò ṣe wà lóde, ojú kòkòrò ṣe bá yọ̀ ta yín jẹ́ báyìí gan. Yẹn kí ló dé gba sweet ọmọ kékeré, bá sweet ọmọ kékeré tó mọ ọlọ́mọ ńlá tó fi enjoy ara ẹ̀ tó gbé sílẹ̀ báyìí pé kó ba lè má ké. Ìwọ mú sweet wá gbà lọ́wọ́ ọmọ yẹn. Kí ló ṣe yín ojú kòkòrò ṣe bá yọ̀ ta yín jẹ́ báyìí gan? Ẹ́?
Mo fẹ́ lálọ́ kan ni.
Ẹ jẹ́ owó lẹ lọ.
Lọ síbi birthday Àǹtí Anífowóṣe, Àlímọ̀ Ṣàdíà, Ọmọ́wùnmí Ẹniọlá. Ibẹ̀ ni mò ń lọ lónìí. So kò wá sówó lọ́wọ́, máa kú kí n máa fi cash fọ́ọ̀nù lọ kí n fi lọ kí n fi dé ni.
Kí ẹ máa fi cash fọ́ọ̀nù lọ, lẹ wá gba sweet ọmọ kékeré tó wà lọ́wọ́ tó ńlá. Daddy ti fún mi ní 500 lówó oúnjẹ, mi dẹ̀ ní fún yín ní kankan jẹ.
Ó jòjò jò fún mi ₦20 náà kí n tẹ̀ fi ra sweet yìí méjì kí n lè máa rí nǹkan ńlá lọ nítorí Ọlọ́run.
Bọ̀dá mi.
Tí bá dé bẹ́ẹ̀ máa lọ jẹun.
Àtà ₦5, àtà ₦10, àtà ₦20, ṣe ń gbá ìlú fún yín kankan níbẹ̀. Bàbá rẹ̀ daddy dé máa fẹjọ́ yín sùn daddy tó bá dé.
Ah, mo tún sọ fún daddy, ò ṣáà fún lówó jẹ, olùdá o. Àǹtí Àlímọ̀ ti dé jẹ. Ó ti bá dé débẹ̀ bá mi jẹun. Ìyá wa máa bẹ́ gbóúnjẹ bọ̀. Wá, máa bẹ́ gbóúnjẹ bọ̀. Wá, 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 máa bẹ́ gbóúnjẹ bọ̀ látọ̀dọ̀ àǹtí Àlímọ̀. Máa bẹ́ gbóúnjẹ bọ̀ látọ̀dọ̀ àǹtí Àlímọ̀.
Mi ì jẹ, mi ì jẹ bẹ́ẹ̀ tó jẹ mọ́, mi ì jẹ èyí pẹ̀lú daddy òkú. Ojú kòkòrò tó fẹ́ bá yọ̀ ta yín jẹ́ àpò yìí.
Àǹtí Àlímọ̀, ní agbára Ọlọ́run ní wà lọ́yìn ní rí dá mi ní lè wà mọ́lẹ̀ ní tí mo gbọ́dọ̀ bí ọmọ yìí dáadáa kó gbọ́. Ẹ wo bí àdá fún yín kò ní bàjẹ́. Àǹtí Àlímọ̀, ní agbára Ọlọ́run ní ṣọ́pọ̀n ọ̀hún dín lójú ẹ̀ ní wà lọ́yìn ní rí dààmú bí arọ́ ìjọ ọ̀sán ìjà lónìí pa yín ní agbára Ọlọ́run. Kazeem Kudus ṣe fún mi lójú kí bá wọn ṣe lé fún yín pé ah, kí máa kí n happy birthday pé ẹ̀ kì í ṣe ẹnìkan tó ń lè gbàgbọ́ ọjọ́ bí ẹ̀, kí máa kí yín pé ní agbára Ọlọ́run ìgbà ọdún ìjọ kan ló máa jẹ́ fún yín, ẹ̀dá àgbà yẹn tó gbọ́ ẹ̀yìn rí wà lọ́yìn ní rí dààmú. Àǹtí Ẹniọlá, ní agbára Ọlọ́run ibi àárọ̀ ibi ọ̀sán ìyá lónìí pa yín. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún yín ní agbára Ọlọ́run.